Hello ma, ẹ káalẹ́ ma. Please, am I speaking with Aunty Yinka TNT? Ẹ jọ̀ọ́, ìkan lára àwọn fans yín tí mo message yín ní Facebook. Bẹ́ẹ̀ sẹ́, mo rí message yín báyìí pé ẹ ní kí n send voice note sí yín. So mo ṣẹ̀ rí ṣe sórí WhatsApp ní lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ọmọ 48 years ni mí. Ó ti ń lọ síbi 3 years báyìí tí mo ti ń feel pé inú máa ń dùn mí. But by the time tí mo lọ sọ́dọ̀ àwọn doctor bí mẹ́ta, wọ́n jẹ́ kí n realize pé torí pé mi ò ní sex ni. So mo dẹ̀ wà ní under ọkùnrin, ó kàn jẹ́ pé èèyàn tí mo fẹ́ ó dàgbà jù mí lọ. He's now 70 years plus. So ó jẹ́ hypertension patient. Mi ò lè fi lẹ̀ torí because of the BP tán ní. Then bóyá torí age, àwọn doctor ní age àti òògùn tán ń lò ló lè cause ẹ̀. Okó wọn kò erect mọ́, he can't function again. Èmi dẹ̀ wá máa ń ní urge always. So anytime tí màá ti ní urge yẹn nínú máa ń dùn mí seriously. So àwọn doctor ní àfi tí màá hang out pẹ̀lú èèyàn, pé tí màá ní form lẹ́ẹ̀kọ̀kan, pé a máa jẹ́ kí inú yẹn suppress pẹ̀lú àwọn òògùn tán bá fún mi tí màá máa lò. So mo kàn wá wò pé, ah, Aunty Yinka is my fans, maybe you can help me out. Reason tí mo fi send message sí Facebook yín láàárọ̀ nìyẹn. If there is any assistance you can render for me.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Lórí ọ̀rọ̀ tá à ń sọ wípé wọ́n lóko, wọn lóko. Ẹ wo orú nǹkan tí obìnrin yìí sọ ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí, pàápàá àwọn ọkùnrin tó bá ti ń lọ sí àbí 50 and above, 45 and above ń sìn, oko wọn ti fi wọ́n lẹ̀ lọ. Ìmíì ti ní hypertension, ìmíì diabetics, ìmíì oríṣiríṣi nǹkan ló ṣe tẹ́ pé ó ti pa okó ẹ̀. Irú eléyìí ń sìn, tó bá lọ bá ẹnìkan, tó pàdé èèyàn kan bóyá látọ̀dọ̀ mi àbí níbì kan, tó wá tí ó wá wà carried away, ọkùnrin obìnrin tí wọ́n bá ti ń dó dáadáa nínú ilé, tó bá lọ bá ọkùnrin tó rí i dó dáadáa, bóyá obìnrin tí ò dámira rí tí ọkùnrin ìta mú dámira, obìnrin tí wọ́n lábò ẹ̀ rí tí ọkùnrin ìta mú lábò ẹ̀, tó bá ti bá ọkùnrin tó ṣe dáadáa fún níta, á máa misbehave nínú ilé ni, kò sí bó ṣe lè like ọkọ ẹ̀ tó. Ẹ wo orú ẹni yìí ń sìn, ṣé nítorí pé ayé ọkọ ẹ̀ ó ti rí bó ṣe rí, ṣé kó pa òbò mọ́ ni? Àbí ńgbà tí dókítà sọ fún wípé ok, inú nǹkan tó ń ṣe ó nídìí láti máa do okó ọkọ òdẹ lé mọ́, kí ló máa ṣe? Òun ló fi dàbẹ́ ni pé ẹ̀yin obìnrin, ẹ má máa wo owó nìkan ní ọ̀dọ̀ ọkùnrin, kẹ́ ẹ máa jump pẹ̀lú ọkùnrin torí owó. Otherwise, gbogbo ọkùnrin tó bá ti wo owó fẹ́ ọkùnrin, nígbà tó bá ti ń rẹ ọkùnrin, wàá dóbò, wàá dókò míì ń ta, torí pé ó ní stage tó máa tí ọkùnrin lè lágbára dé. Òbò ni ò kí ń gbó, olóbò ló máa ń gbó, bọ̀ okó máa ń gbó tó bá tó stage kan. Then gbogbo ẹ̀yin ọkùnrin náà tẹ máa ń wá àwọn ọmọdé, tẹ́ ẹ̀ mí ní kẹ́ má fọmọdé tẹ bá lówó, ṣùgbọ́n ìwọ̀nba ní kẹ́ ṣe rárá mọ́ wọn, because ẹ lè lágbára àti dó wọn débì kan. That is the truth. And let kí n sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ̀ ń rí, àwọn ọkùnrin tó lóko gidi lọ́wọ́, wọn sábà lówó lọ́wọ́. Honestly, àwọn ọkùnrin tó mọ̀bòdó dáadáa, wọn sábà lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ní okó gidi lọ́wọ́, wọn sábà gbé nígboro àbí ibi tó dáa, ibi tó máa ti rí ewé ewúro jẹ láàárọ̀ kùtù. Ṣe rí àwọn boys tí wọ́n ń de tie, tó ń ṣe bíi corporate guys káàkiri, tó ń fi perfume sára, tó ń ṣe gbogbo yẹn, kò sóko kankan lábẹ́ wọn. Okó wọn ti tán. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò bíi pé corporate guy olóyìnbó ní kinní kan yẹn, wọn ò lóko lábẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń judge Robert yìí gan, tó ń pè fún broadcast, kò sóko lábẹ́ wọn. Wọn ò lóko mọ́, oko wọn ti relédè wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní okó gidi lọ́wọ́ kì í rówó jẹ oúnjẹ ìjẹkújẹ táwọn rí jẹ. Inú kan wà ní Ìkòyí, gbogbo àwọn boys tẹ́ ń rí ní Ìkòyí club, kíní kan club, country club, kíní kan, wọ́n lọ gbá kí ló máa lọ ń gbà yẹn náà, tó ń ṣe sport, tó ń ṣe àwọn corporate kíní yẹn, kò sóko lábẹ́ wọn mọ́. Fine boy for nothing ni. Wàláì, oko wọn máa ń yọ̀ ọ́ lẹ̀ nínú òbò ẹ, gbẹjọ́ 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 ìmí àwọn amukómukó parí. Torí ẹ̀ náà ṣe máa ẹ rí pé wọ́n máa ń kó àwọn obìnrin, wọ́n prefer kí wọ́n mu oko wọn. Tó bá di pé kí wọ́n wọlé sínú òbò báyìí, oko wọn máa ń yọ̀ ọ́ lẹ̀ ní ìtayé ẹ̀ bá tẹ̀ tó wá fẹ́ bàjẹ́ nu wọn á lò níyàwó ní, torí ìyàwó wọn, ìyàwó oko òbò ìyàwó wọn ò tẹ̀ lè kó wọn mọ́. Ṣe rí gbogbo àwọn boys tẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ nu wọn tó máa de tie mọ́ràn, tó máa tẹ́ pé tẹ́ wọ́n bá jáde báyìí, perfume ara wọn máa ṣe.
Iṣó tó máa fi sára báyìí, wàá máa wò iṣó yẹn gan máa lé ẹ lóbò ní òbú ẹ kọ̀ lé lásán ni wọn ò rókó tó máa fi dó ẹ. Gbogbo àwọn ibi tẹ́ máa ti rí wọn, bí kò fẹ́ ṣe beauty pageant, bí kò wọ́n fẹ́ ṣe award, kò fẹ́ ṣe red carpet, kò fẹ́ ṣe kinní kan, wọn ò lóko lábẹ́. Àṣà òyìnbó ni, wọn ò ní okó kankan mọ́ lábẹ́. Gbogbo kó wọn ní chocolate ti jẹ, gbogbo kó wọn ní gbogbo àwọn ìjẹkújẹ òfò tó ń jẹ ti jẹ, gbogbo kó wọn ní pepper soup ọ̀ràn tí wọ́n mú ti jẹ, wọn ò lóko mọ́. Fine boy for nothing ni. Àwọn tó lóko gidi, àwọn ìbílẹ̀ ni wọn. Àwọn yẹn ò ń rówó. Ẹ ní rí wọn ní beauty pageant, ẹ ní rí wọn ní red carpet. Ṣé rí gbogbo àwọn corporate girls oníṣòkòtò sọfẹ́ tí wọ́n máa wọ bàtà tó jẹ́ pé bàtà ẹyọ kan 2 million yẹn, olóṣì wọn ò ń ṣe olóṣì, wọn ò lóko lọ́wọ́. Ẹ lè rí oko wọn kó wu síta nínú ṣòkòtò, kò sí nǹkan kan bẹ̀, kòròfo ni, òfútù fẹ́tọ̀ òyìnbó lè rọ́. Oko wọn ò lè ṣe nǹkan kó máa ń yọ̀ dalẹ̀ nínú òbò ni. Wọ́n bá róbò tuntun, irú wọn máa ń ẹ̀rí pé wọ́n máa ń gather cloth tó máa fọwọ́, tó máa kọwọ́ sínú abẹ́ obìnrin, máa fọyàn jó. Wọ́n lè kiss tènítọ̀la sílẹ̀ bẹ́ẹ̀. Tó bá di pé kí wọ́n dóbò bá aróbògbọ̀n ni wọ́n, aróbògbọ̀n jẹ̀jẹ̀ ni wọ́n, wọn ò mọ̀ bódó. Nítorí ẹ̀ làwọn ìyàwó wọn ṣe ń dó driver, nítorí ẹ̀ làwọn ìyàwó wọn ṣe ń dó ọmọ ọ̀dọ̀, nítorí ẹ̀ làwọn ìyàwó wọn ṣe ń dó àwọn òṣìṣẹ́ tó wà lábẹ́ wọn, nítorí ẹ̀ làwọn ìyàwó wọn tó jẹ́ ọ̀gá ní báǹkì níbi iṣẹ́ ló ṣe ń dó àwọn boys tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, nítorí pé oko wọn ti lọ. Ṣùgbọ́n àwọn tí wọn ò lóko, tán lóko lọ́wọ́, ẹ ní fẹ́ wọn, ẹ ní wọn ò lówó. Ẹ máa wá bàbá àgbàlagbà kiri. Ṣùgbọ́n mi ní kẹ́ má bàbá àgbàlagbà gan kó má gbẹ́mí ara ẹ̀ sókè, because wọ́n máa bẹ́ ẹ do tó bá yá. Owó o kò máa fowó yẹn, ọmọbìnrin yẹn kò sí bó ṣe lè dókó tó, kò ní lọ sẹ́niwèé, á padà bọ̀ pé wọn ò ní bẹ́ẹ̀ do yẹn tutọ́ ẹ̀ dànù. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ wo léyìn sí mo kàn mélèé wá fún yín. Mélòó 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 irú ẹ̀ tẹ́lẹ̀ bá fọkọ́lẹ̀ tó bá lọ sìn, ọkọ yẹn lè ní ó disappoint o. Àwọn kan máa ní kò tó ń torí láti fọkọ́lẹ̀ tó bá lóko lọ́wọ́. Nǹkan tí mo fi lè sáyẹ̀nsì ni pé tó bá jẹ́wọ́ ló lò ó láti gba èwe ẹ̀ títí tó fi dàgbà, wàá máa ran, wàá máa fomi lò ó ni. Ṣùgbọ́n wípé bóyá o kọ̀ ìrọ̀lẹ́ ayé ló pàdé, ó lè complain o, but tó bá pẹ́ jọ lora yín gbó ni, o lè má lè complain. So ẹ̀yin ọkùnrin, ẹ múra síra yín. Tẹ́ ẹ̀ bá ti ní okó láti dóyàwó yín dáadáa, tó jẹ́ pé kiss nìkan lẹ mọ̀ ṣe, kẹ́ ẹ lo perfume sára, kẹ́ ẹ wọ bàtà kínní kan, àwọn àyàn rí kan ní, "Ah, ọmọkùnrin ló da tó, ọmọkùnrin ló da lókè," ṣùgbọ́n abẹ́ rubbish ni. Oko yín ò ṣe nǹkan kan, kò wọ́n bá gbé jogun adì ló fi ń le. Ọgbọ́ àwọn ọkùnrin tẹ̀rí àti tó ń present inú wọn, tó máa dún, tó máa so, tó máa rò bí òwe, tó máa dún bí ọ̀sán yìí, òfútù fẹ̀tẹ̀, kò sí nǹkan kan lábẹ́ wọn. Àwọn okó tó gidi tó da gan, wọn ò rówó, wọn ò ní jẹ̀jẹ̀kújẹ, àgbo gidi náà máa lò. So ìwọ ọkùnrin, múra sọ̀rọ̀ ara ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa bá láyé fọwọ́ tí wọ́n máa bá yín dóyàwó yín. Mo ní wọn tó pọ̀ lọ́wọ́, mo kàn gbélé wá fún yín pé kẹ́ wò ni. Ẹ káàárọ̀, àmì pé kẹ́ gbọ́ ni. Ẹ káàárọ̀.